أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته. Adákọ́ fún Allahu subhanahu wa ta'ala, àtọrọ kẹlọ́n àti gẹ̀rẹ̀ fún Nábì Muhammad sallallahu alaihi wasallam àtàwọn sahaba al-kiram àtàwọn tán fi dáadáa tẹ̀lé wọn. Lẹ́yìn eléyìí, abẹ́lọ́wọ́n Ọba subhanahu wa ta'ala pé àtàwọn àtẹ̀yìn kí Ọlọ́run mọ́sá mú wa dúró lórí déédéé, kó wọlé kalima la ilaha illallah. Lọ́wọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi báyìí, mo fẹ́ ṣe àdúrà kan fún Sheikh Adam rahimahullah àtàwọn àfáà tí wọ́n síwájú wọn, torí wípé wọ́n máa ń sọ àwọn àdúrà kan tá a kọ́ ń gbà tá a wà ń lè kéwú, tá a bá wà lásẹ̀mblì, tá a máa ń ṣe láàárọ̀ láàárọ̀. Nínú àdúrà náà ni wípé ní Ọlọ́run ọba wa, bá wa ran Ìsìláàmù lọ́wọ́, ran mùsùlùmí lọ́wọ́. Bákan náà, wọ́n tún wá sọ ńbẹ̀ bákan náà pé ní Ọlọ́run o, àwọn alágbélébùú àti àgbélébùú wọn, Ọlọ́run bá ní jẹ́ kí Islam ó borí wọn. A máa wá wò ń gbà wọn léyìí tó ṣe pé ní lọ́pọ̀lọpọ̀ ìbálò táwọn bàbá yìí tí wọ́n bá wọn ará bí yìí nílò àti tójú wọn tó, gẹ́gẹ́ bí wípé ìjọba Islam ojú wọn ni wọ́n ti bí wọn ń gbà wọn nígbà tí ìjọba Islam ọ̀tàn nú ayé. Èyí ò pé dáúlà Usmaniya, ìjọba Usmani Caliphate, nígbà tí ó tán, ojú wọn ló ṣe eléyìí. Lọ́pọ̀lọpọ̀ ọmọ kí ó lóde ní ìwọ̀n ọmọ ẹlòmíì sì mọ́ kọ́dà kò tiẹ̀ wo bẹ̀ ibi táwọn bá ìfi wọ́n jẹun lókùn nú ayé tiwọn. Àwọn bàbá yẹn, wọ́n mọ ta lọ tẹ́ẹ̀sìn, wọ́n mọ ta lọ̀rẹ́ mùsùlùmí. Wò láti gbà wọn tán ṣàdúrà nípa àwọn Crusaders, torí kó torí pé mi ò mọ̀ wọ́n ń pa àwọn kìnnì kan ní ìmọ̀ nípa àwọn ìtàn nípa Crusaders àti ìjọta àti ogun tí wọ́n gbé ti Islam. Ìwọ náà lọ ṣèwádìí rẹ̀ wò, ìwọ náà lọ kọ̀rọ̀ nípa rẹ̀, kó lè bá jẹ́ bàṣírọ̀ ìríran fún ọ lọ́pọ̀lọpọ̀, torí pé nìyẹn gbọ́dọ̀ máa wà nínú ayé, kó máa gbénú òkùnkùn kó rò pé òun gbénú ayé, kó máa bọ́ta rẹ̀ sí kó rò pé ọ̀rẹ́ òun lòun bá ṣe, kó máa gbọ́rọ̀ sọ́ta rẹ̀ lẹ́nu, kó máa fi báwọn èèyàn rẹ̀ jà. Èyí tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ lọ́dọ̀ èní yìí lọ́dọ̀ àwọn tá à ń pera wa lọ́mọ kéwú àtàwọn karambà tá ń pera wọn láàfáà, tó ń kálukú wọn ń jáde, tó ṣe wípé ní iṣẹ́ táwọn àgbàlagbà ń ṣe tó yẹ káwọn náà gbé lárugẹ, kán mọ́ bá nìṣó, kán tó fi àlékún ibi táwọn bá. So léyìn ní ọ̀fà pé kó ṣe wípé ní ibi tí àdúrà tó ìtọ́ sáwọn bàbá bíi Sheikh Adam àtàwọn àfáà bíi tiwọn ní kọ́lọ̀mbá ní kẹ́ wọn, kọ́lọ̀mbá ní kẹ́ wọn. Orígun ẹlẹ́ẹ̀kejì òun náà nìkan tí mo gbé wálé ní ó rí lákọ̀ọ́kọ́ náà, jẹ́ kọ́kọ́ pàkíyèsí àwọn kan nínú àwọn mùsùlùmí. MURIC lábẹ́ Professor Ishaq Akintola, wọ́n ti ní àwọn ìgbésẹ̀ kan tí wọ́n ṣe bẹ́ẹ̀, á tún rọ̀ wọ́n àtàwọn míì náà bíi Anything Muslim Community ní ìlú Ọ̀yọ́. Bákan náà, àwọn tó jẹ́ Mulan, àwọn bíi Muslim law kìíní kan nílùú Ọ̀yọ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọkàn àwọn náà wọn ò gbọ́dọ̀ sí kí wọ́n gbọ́dọ̀ máa wòran, torí wípé ní tá a bá ní adákẹ́ ká máa wò báyìí, ẹni tí nǹkan ṣe yẹn mùsùlùmí ni, gbogbo mùsùlùmí ló sì ṣe. Tuntun gbọ́ mo sọ lánàá, àwọn òpèpè sí di protest tí ọ̀tẹ̀ ẹ̀sìn ó padà wá gbabẹ̀ wọlé, tí wọ́n wá ṣe kí n tó wá dabarú ọ̀rọ̀ ni. Àwọn òsì pèpè sí pé ní kíkiní yóò padà wá di ìjà ẹ̀sìn, àmọ́ ká ṣe kó serve as deterrent, kó jẹ́ ìtọwọ́ ọmọ bá sọ, kó jẹ́ kí ni o, kó jẹ́ ìtọwọ́ ọmọ bá sọ fẹ́ni tóun náà fẹ́ máa ṣe ìtayọ àlà lórí mùsùlùmí. Torí pé case tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí báyìí nísìnyí, tó bá gbọ́ lẹ́nu lọ́lọ́ yìí báyìí, lẹ́nu bí ìtẹ́jú díẹ̀ sí méjì, lẹ́nu bí alẹ́ àná sí ní àbí jù bẹ́ẹ̀ lọ, kódà bí ìjẹta, wọ́n ti ń pariwo pé ó ti wà ní kóòtù ẹ̀ kìnnìkan kìnnìkan. Ẹ béèrè pé irú kóòtù wo ló wà, kí sì làbọ̀ dájọ́ ọbẹ̀.
Ṣé kìí ṣe wípé ní pásítọ̀ òun, àwọn nǹkan tí wọ́n ní wọ́n kọ́ security ibẹ̀, òun ò rí produce, wọ́n fi òun sí detention. Pásítọ̀ mo rí ń lọ lé ń gba kóòtù wá, ṣé bí ó ṣe mọ náà nù ni? Bákan náà ni wípé ní tó sì mọ̀ pé àwọn CAN náà dìde, wọ́n ṣe ìgbésẹ̀ wípé ní kẹ́nìyàn evacuate àyè òun. Tó bá wá kúrò ńbẹ̀, ṣé kó kú ńbẹ̀ òun ni hádù ìjìyà tí ń bẹ nínú òfin ẹ̀sìn, ń bẹ nínú òfin ẹ̀sìn tiwa, àbí tí ń bẹ nínú òfin Nàìjíríà gan pẹ̀lú? Ṣé ìtanràn ọ̀ràn téèyàn bá dá òun ni kó evacuate àyè, kó kúrò láàyè òun ni? A dúpẹ́ wípé ní CAN ọba bẹ̀bẹ̀ mọ́, àbí? Àmọ́ tẹ́ ẹ bá wò pé ká dákẹ́ ká mọ̀ wòran, a gbọ́dọ̀ dákẹ́ rẹ̀, torí tá a bá dákẹ́, irú nǹkan báyìí yóò kàn máa peléke sí, yóò máa pọ̀ sí láwùjọ ni. Sọkọ́lọ́ wọn ṣàánú wa. Àwọn òpé gbogbo èèyàn òun náà lẹni tó lè ṣe o, àti pé ẹnìkan bẹ tí ò lè ṣerú ẹ̀, àmọ́ kò sẹ́ni tí ó rí ibi tí ìjìyà bá ti tọ́ sí ẹni tó ṣẹ̀ṣẹ̀ tó náà fẹ́ dánrú rẹ̀ wò, torí yọmọ bẹ̀rù kan fìyà jẹun. Látara báyìí, mo wá padà sí dé àwọn ọ̀rọ̀ kan wípé ní ummatul Islam ummatun qad tanam walakin lan tamut. Ìjọ Ìsìláàmù yìí, o lè máa rí nírí pé ní ọ̀dà pé mùsùlùmí sùn, mùsùlùmí ọ̀kọ́ bí ara sí nǹkan tó kàn wọ́n, mùsùlùmí ò yà sí tó kàn wọ́n. Àà, ó sùn ní, kìí ṣèjọ tí kú. Alhamdulillah, nígbàtí pressure nígbà tó dàgbà lára àwọn ẹ̀dá kan bíi BBC Yorùbá láàrin bí wákàtí 3 sẹ́yìn báyìí nísìn, ó sì wá dá sọ́rọ̀ àti ìgbà ọdún. Subhanallah, ọ̀rọ̀ tí èsọ̀rọ̀ jẹ́ ìjọmọ́ báyìí nísìn, àbí ìjọ ìlà sọdún tó lọ, ìjọ Sunday kọ́ra sọdún ni. Àà, ìní Monday, ìròyìn yàjóyàjó dá. Adúpẹ́ fọ́lọ́run wípé ìjọ mùsùlùmí lápapọ̀ lára àìdákẹ́, lára ìdìde sọ̀rọ̀ lọ́nà tó gbà tọ́, láti sọ pé Islam bó ṣe rí un, mùsùlùmí, gbogbo differences tó wà lè kọ́ mọ̀ wà lára mùsùlùmí báyìí, ah, má bá a débi pé ó fi wọ́n run mú wò. Kọ́dìtànàm, ó ṣe ṣe kọ́ ọba kó sùn, àmọ́ kó kú tí ọ̀wá ní mọ́ tó kù, Ọlọ́run ní sàdánwò bẹ́ẹ̀ fún wa. Walillahi alhamdu wal minna. Gbogbo ẹnì kọ̀ọ̀kan pẹ̀lú comment, pẹ̀lú prógámù báyìí náà, pẹ̀lú ìgbìyànjú, pẹ̀lú pípé, pẹ̀lú ìsọ̀rọ̀ táwa náà fi contribute sí case yìí, tá a fi jọ dákẹ́ kí ìjìyà kí ìyàwó sì jẹrú ẹni nìgbé. Ọlọ́run sàsán kálukú wa lẹ́san dáadáa. Ìtàn ń pè ní ìjọmọ̀ ẹ̀yẹ́sìn náà nù ní ànábì fi wá wé ara. Ó ní ara tẹ́ ẹ rí yìí, tí part kan nù rẹ̀ tí bá ń pariwo àìsàn báyìí, tí nǹkan bá ṣe, gbogbo body tó kù náà sì máa bá pariwo àìsàn àti ìrora àtàìsùn. Ànábì ní tí mùsùlùmí jẹ́nu, walillahi alhamdu wal minna. Bí mùsùlùmí ṣe jẹ́ náà nù ni ọlọ́mọ́ra wa láre. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ní pé ní tatafarraqu fima baynaha liyuqawwima ba'duha ba'da. Islam a lè jẹ́ oríṣiríṣi, kẹwọn pé àwọn eléyìí oṣùfì ni wọ́n, àwọn eléyìí alùsùnà ni wọ́n, àwọn eléyìí báyìí ni wọ́n, àwọn eléyìí báyìí ni wọ́n. Kódà nínú súfì náà, kẹmọ́rí tìjáníyà, kẹmọ́rí kọ̀dìríyà, kẹmọ́rí kinní kan. Nínú alùsùnà náà, kẹtùmọ̀ ara àwọn kan náà lọ́tọ̀ọ̀tọ̀ lóríṣiríṣi. Gbogbo ẹ̀ lápapọ̀, torí nǹkan méjì náà kọ́, aim wa àti goal wa lábẹ́rẹ́ kí ni ó? Liyuqawwimu ba'duha ba'da. Kápá kan ó kàn lè bá a mọ́ correct apá kan ni. Ìrun ń dà wá pọ̀, àwẹ̀ ń dà wá pọ̀, àjọyọ̀ zakati ni, àjọṣe hajj ni. Àà, èyí tí ó da ìran míì pọ̀ lẹ́sìn míì pọ̀ nù ni wọ́n yà nígbà tí wọ́n ń sa àwọn nǹkan lásìkò ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Eléyìí Ìsìláàmù yìí sọ̀nà wájẹ ìwámu lọ́fà tó ṣe pé ń tá a bá ní differences láàrin wa, nítorí ká lè bá a correct ara wa lásán. Wa tattahidu didda aduwiha, kí mùsùlùmí lè bá a ṣọ̀kan against ọ̀tá wọn, kí apá kan lè bá a máa kérora fún ìnira apá míì tí ń ṣe é. Tán pè níjọ mùsùlùmí nù ni. Walillahi alhamdu wal minna. Àdúpẹ́ fún Ọlọ́run ọba wa, kọlọmọ jẹ́ káwùsọ mùsùlùmí ó tú. Bákan náà ní wípé ní ọ̀gbẹ́ni pásítọ̀ tí ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ sí, fi i'tiraf, òun náà wò pé ní gbogbo àwọn nǹkan ń parọ́ wọn nígbà náà yìí, orogún òwò òun ló wà ń bẹ̀, kíníkan kíníkan òun ní ṣẹlẹ̀ ń bẹ̀.
Àwọn kan tó jẹ́ pé wọ́n ní differences láàrin ara wọn ni. Ọ̀gbọ́ gbogbo tó ń kálukú yín wí nì, ẹni tọ́rọ̀ ṣẹlẹ̀ sí gangan tó lọ́rọ̀ sọ mọ̀ pé kò deny rẹ̀. Kódà ọ láwọn ìgbésẹ̀ kan tí ń gbé tóun náà ń bẹ̀bẹ̀ pé tóun ṣe yí ọ̀lẹ́tọ̀ọ́, ojú rẹ̀ padà já. Lórígun ibi tá a dé yìí, mo tún wá fẹ́ sọ nǹkan míì. Òǹkan náà ni wípé Ọlọ́run bá subhanahu wa ta'ala ó ní ma kana Allahu liyadhara al-mu'minina ala ma antum alayhi. Ọlọ́run ọba wa kò ní fi mùmìnì lẹ̀ lórí gbogbo tá a jọ wáyé hatta yamiza al-khabitha min at-tayyib, tọ́lọ́run ó fi yan ìdọ̀tí kúrò lára ń tọ́mọ́. Ìdọ̀tí ó wà lọ́tọ̀, yìí tọ́mọ́ wà lọ́tọ̀. Ìwọ náà ti máa rí báyìí nísìnyí. Àyínú àwọn ẹ̀gbọ́n wa wọ́n láwọn ṣe rí fídíò lénìí ni láti dánwò níyìn lénìí báyìí. BBC Yorùbá náà wákàtí 3 sẹ́yìn òun náà ṣe gbé, àbí wákàtí 4 pátápátá náà nù ni òun náà ṣe gbé póun rí ní bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ náà. A sì ráwọn mùsùlùmí kan tó pé ní ayé tiwọn bọ́rọ̀ kìrìsìtẹ́nì bá dé wọ́n jáde torí rẹ̀, wọ́n ti lé wọn kó Nàìjíríà. Ẹ lọ wò dín tó farú ọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n gbé wọn lọ sí àwọn SARS wá gbé wọn dánwò ní nǹkan báyìí nítorí ọ̀rọ̀ wo? Nítorí ọ̀rọ̀ tí sọ̀rọ̀ mùsùlùmí. Humanity tẹ̀ ẹ ṣe ń bẹ̀, appreciate yín, aṣàdúrà fún yín pé ẹ kú gbìyànjú. Àmọ́ ń gbà tó wá dibi tí àtẹ̀sìn àti humanity wà, èyí ti tẹ́ ẹ̀ tí ẹ̀ prove kankan nínú méjèèjì. Àwọn náà padà wá ń jáde lé nìyẹn, àbí wọ́n lánàá wọ́n sì jáde ní adúpẹ́. Àmọ́ a fẹ́ kí wọ́n mọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí wípé ní Ọlọ́run lòun ò ní fi wálẹ̀ tí èèyàn ẹni tó kù díẹ̀, ẹni tó wà lórí ìdọ̀tí, ẹni tí ò serious pẹ̀lú ẹ̀sìn, ẹni tẹ́sìn ọ̀jẹ́ lógún, ẹni tó ṣe wípé ní ìfaramáwọn ọ̀tẹ́ ẹ̀sìn wọn ní bẹ lẹ́mìí wọn ló mú lẹ́mìí wọn. Ọlọ́run á yàn wọn lọ́tọ̀, á yàn tó jó kálukú náà tó sójú tiwa náà ti tó báyà bí òtó sáàrí wọn àbá rí wọn sáà dá wọn mọ̀ àbá dá wọn mọ̀. Àfá al-islamu safinatu Nuh, Ìsìláàmù tọ́lọ̀ fún wa tí kẹwàá yìí, ọkọ̀ ojú omi ànábì Nuh alayhi salatu wassalam wa ala nabiyyina. Ọkọ̀ ojú omi ànábì Nuh nífa sórí bẹ́yẹn bá lóhun ògún, ẹni tí ó gbọ́kọ̀ ojú omi Nuh ń jọ sí wọn parun wọn tẹ̀rì ni. Bẹ́yẹn bá lóhun ọ̀bá ìsìláàmù lọ́ńkọ́, òun náà fẹ́ tẹ̀rì ni. Yóò wá tẹ̀rì sínú odò àwọn tó ṣe pé ọ̀tá wọn ni wọ́n fẹ́ máa tẹ́ lọ́rùn. Ọ̀tá wọn máa gbógun tì wọ́n, àmọ́ nítorí pé bóyá wọ́n rí kinní kan gbà lọ́wọ́ ọ̀tá wọn, bóyá torí pé ọ̀tá wọn ń tẹ́ wọn lọ́rùn, bóyá torí kọ́mọlúàbí àwọn ọmọ bàbà jẹ́ níwájú ọ̀tá wọn, àbí the man is a good man náà fẹ́ mọ́ proof níwájú ọ̀tá wọn, ọ̀tẹ́ wọn lọ́rùn bẹ́ẹ̀. Àwọn tó ṣe wípé ní tán bá rí yín, wọn ò gbà tí yín, wọn ò like yín, àfìgbà tẹ́ ẹ bá tó ń gbìjẹ ẹ̀sìn wọn, tẹ́ ń bá àwọn ẹlẹ́sìn yín jà, wọ́n wàá dùn sí ọba wọn. Àwọn tó ṣe wípé ní nígbà tẹ́ ẹ bá tó gbógun tẹ̀sìn yín, àwọn eléyìí alákatakítì ni wọ́n, àwọn eléyìí ọ̀dà, àwọn kìnnìkan kìnnìkan. Gbogbo ẹ̀yin àfáà tẹ́ ẹ sọ̀rọ̀ kẹ́ ẹ máa jẹun Kérésìmesì, tẹ́ nígbà náà ọ̀rẹ́ yín ọ̀dáná, ọ̀tá yín ló dáná yìí, ọ̀tá yín ló dáná yìí, bò lẹ́tì wá sí báyìí, ẹ ti jẹ dòdò, ẹnu yín ti kò dòdò, àgbúrò yín ta ọ̀tán àbí ọ̀tán. Ìsìláàmù ní ní àmọ́dédì kìíní kan àfi nítorí mọ́síláhà wa náà fúnra wa. Ìwọ náà fojú owó irú èmi tí ń sọ̀rọ̀ ìbáyìí, kó ṣe pé ńgbà àwọn èmi náà ti bá wọn jẹ́, a'udhu billah, ọlọ́mọdé yẹn ọlá padà sí aburú. Ẹ̀ náà pèpè sídìí rẹ̀ pé ẹ máa jẹun kérésì lọ. Ṣé tó bá dàsìkò yìí sáà lè sọ̀rọ̀? Ìtẹ̀ràn falaba falaba tá a bá jẹ sáà lè sọ̀rọ̀? Níta ń sọnù ni Allah subhanahu wa ta'ala ó ní ẹ waddu law takfuruna kama kafaru fatakununa sawa. Yìí tó wù àwọn láyé tí wọ́n ní pé ní kẹ́yìn náà ya wèrè, kẹ́ ẹ di kèfèrí báwọn ti di kèfèrí ni, kẹ́ ẹ dọ̀tẹ́ ẹ̀sìn, kẹ́ ẹ mọ́ sí Ìsìlámù mọ́ náà ti dì í. Tán bá yẹ nìkan tí wọ́n bá múra bá a ṣe múra yìí, àbí tí ó wọ jìjì bá wọn ni brainwashing ni. Dákun torí Ọlọ́run, brainwashing tó jẹ́ kọ́ mú èèyàn yàtọ̀ sí ewúrẹ́ àti brainwashing àti èyí tó sọ mú èèyàn di kìkì bí ẹ̀yẹ ewúrẹ́, brainwashing wo ló worst jù? Brainwashing tó ní a máa kírun fọ́lọ́run, tó yẹ pé ní sàárà tá a bá ṣe, a mọ àwọn tá a fún sàárà, àti brainwashing tí ń sọ fún wọn wípé ní mo ò nídìí kó gun pléènì, wọ́n wá gbé orin ìrìn àjò tí pásítọ̀ tí ń sọ ọdún nǹkan báyìí òun sì ń gun pléènì àti ìyàwó rẹ̀ ń tiẹ̀. Èwo ló worst jù nínú méjèèjì?
Brainwashing tó ṣe wípé ní wọ́n mọ̀ ṣàdúrà, wọ́n mọ̀ ní àdúrà àwọn o, àwọn ọmọ fi ń ṣe ẹni tí kìnnìkan bá ń ṣe, ẹni tí kìnnìkan bá ń ṣe, tí nǹkan bá sì ṣe àwọn ọmọ mi táwọn ń gbéra àwọn lọ. Táwa ní brainwashing rẹ̀ wá worst jù? Brainwashing táwa fi ń sin lọ́hùn àti èyí tó ṣe pé ní wọ́n sì wá mọ sìmẹ́ǹtì bíi báàgì 3, wọ́n wá gbé ilẹ̀ ó dèrè, wọ́n wá ṣe báyìí wájú rẹ̀. Dákun tó Ọlọ́run, brainwashing wo lọ́wọ́ worst jù nínú méjèèjì? Ọlọ́run fún wọn sán mọ́tì òní àmọ́ fi rẹ́lí, ká mọ́ fi kọ́lé, ká mọ́ fi ṣe nǹkan tó dáa. Àwọn wá fi mèrè wọ́n fi ń sìn. Wọ́n já mọ́ lọ bẹ̀ ń jarí ọ̀gbọ́ ẹ bá fún Aláròyé, ẹ bá ní sọ fún gbogbo àwọn bloggers lápapọ̀, ẹ bá ní sọ fún gbogbo àwọn oní humanity tán ní pages àti gbogbo àwọn ọmọ mùsùlùmí oní skit makers. A mọ̀ pé lásìkò yìí báyìí wọn bí ẹnì kankan dánú yín kẹ́ sọ̀rọ̀, torí pé ayé yín ẹ ti gbé lé àwọn ọ̀tẹ́ ẹ̀sìn yín lọ́wọ́. Wọ́n wá ń fìyà di apá kan nínú ẹ wá gbẹ́nu tì. Àmọ́ àwọn tí mo kà á lẹ̀ ní BBC Yorùbá, ẹ ló kú iṣẹ́ tòní o, àmọ́ nídìí iṣẹ́ rẹ̀. Nítorí afẹ́kọ́ Ọlọ́run ọba owó ṣe lórí ọ̀rọ̀ yìí, Ọlọ́run ti ń ṣe é lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run ò sì ní dá a dúró. Case bó ṣe wà ní kóòtù ni a tún pèpè sí wípé ní àwọn tí mo pè lẹ́ẹ̀kan, mo ní mo pe MURIC, mo pe Mulan, Muslim community nílùú Ọ̀yọ́ àtàwọn bòmíì náà. In tó dáa jù ní pé kó ṣe wípé ní ká wọ́bò láti bá Minister of Justice nílùú Ọ̀yọ́ sọ̀rọ̀ láti yanjú case tó wà nílẹ̀ yìí. In tó dáa jù nù ni eléyìí ti kúrò ní case láàrin complainant àti defendant, kó bọ́ sáàárín ta ni, kó bọ́ sọ́wọ́ Minister of Justice tó nílùú ní Ọ̀yọ́ State gangan. Ibi tó àwọn nìkan prosecute matter tó wà nílẹ̀ yìí, àwọn tán lè prosecute tí ó dànù ní níta fi pèpè lẹ́ẹ̀kan nu. Àmọ́ àwọn eléyìí báyìí tí wọ́n tà ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ sọ fún BBC Yorùbá pé ó ti dórígun bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run mọ̀ pé wọ́n ń pa. Wa inna jundana lahumul ghalibun. Àwọn ọmọ ogun wa, gẹ́gẹ́ bí nǹkan tọ́lọ́run ọba sọ fáwọn ọmọ borí ọ̀nà tí wọ́n borí tó wà nílẹ̀ yìí. Bọ́lọ̀ ṣe fún wọn ní àrànṣe lórí ọ̀rọ̀ jìlìbáàbù, lórí ọ̀rọ̀ hijabu káàkiri gbogbo ilẹ̀ wa. Èyí tó wà nílẹ̀ yìí náà kán máa harass yẹn wò kan ẹlẹ́hàá. Subhanallah. Ìyàwó ilé ẹnìkan, ẹ wá ń gbó mọ́lẹ̀, ẹ ń fi igi, ẹ ń fi irin, ẹ fi ń lù wọ́n káàkiri lójú táyé láì ṣe mú gbó. Kọ́dà àwọn bòró tán da mọ̀lú tán, àwọn èèyàn lè mọ̀, wọn ṣe fídíò ara wọn báyìí, wọn sì gbé sójú ayé kì í jẹ́ gbòòrò ẹ̀rí àbínú lúkọ́ yìí nílùú kọ́ yìí. Local government kan rèé o, area council kan rèé o, àbí bẹ́ẹ̀ kọ́? State kan náà ní o ní Nàìjíríà bíi tá a lófin, tá a láwọn agbófinró, tá a nílé ìdájọ́. Kìrù báyìí wá máa ṣẹlẹ̀, kìrù báyìí kọ́ wá máa ṣẹlẹ̀, kọ́ wá ṣe pé ní BBC Yorùbá tó nígbà náà àwọn ìwé ìròyìn oníyàjóyàjó ẹ̀ Aláròyé, táwọn ìwé ìròyìn tí sojú ọmọ Yorùbá ń bi gbogbo ẹ̀dá kún sọ́mọ ègùn làwọn tí wọ́n lù yìí, èyí tí ó ègùn ẹ̀ dá sí ìdá fi promote page yín. Gbogbo àwọn ọmọ mùsùlùmí táwọn náà mọ̀ ṣe skit ní ẹ̀pà àwọn náà sáwọn náà rí léyìí náà nílé sọ̀rọ̀. Gbogbo àwọn dùn, àwọn karambà ní àwọn tó ń pera wọn láàfáà, tó ń pera wọn ní ọ̀pọ̀lọpọ̀ wọn sì wà lójú oorun, bí wọ́n sùn ní o, bí wọ́n ò sí Nàìjíríà, bí wọ́n wà ní òhòlẹ̀ tí information yìí tí dé tí wọ́n ní àmọ́. Gbogbo wọn pátápátá ni ẹ bá wa sọ fún, ẹjọ́ dé tí gbọ́ wọn. Àdúpẹ́ fọlọ́run, àwa kéwú ṣe súnà ni, akéwú gba ẹ̀sìn Ọlọ́run ni, àkéwú gba nǹkan mí àfi súnà. Ẹni tó kéwú gba nǹkan mí, nǹkan tó gbà wọn ti gba ẹ̀sìn lọ́wọ́, ti fẹ́ gbẹ̀sìn lọ́wọ́ wọn báyìí. Ní tó ń jójú lówó ẹ̀sìn wọn ò fẹ́ yà sí mọ́. Alájọ olójú gò táwọn náà ń pariwo tán mọ̀ sọ̀rọ̀ òdì, ọ̀rọ̀ òdì sí mùsùlùmí ẹgbẹ́ wọn. Ọyẹn tí èsè mùsùlùmí tó sàwọn eléyìí, kí lè rí ṣe? Ẹ bá ní sọ fàlájọ olójúgò nílùú Ìbàdàn èrò pé kí làwọn náà rí ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Sọ̀rọ̀ àtàǹpàkò àbí kinní kan o, ọ̀rọ̀ mùsùlùmí sí ọ̀rọ̀ mùsùlùmí tán hàn lè mọ̀, mùsùlùmí tí wọ́n ṣe kí sàfàbúrú fún ṣe bẹ́ẹ̀ lẹ́yìn pèpè sí ìjọmọ èèyàn, àbí bẹ́ẹ̀ náà kọ́ ni? Ṣe bẹ́ẹ̀ ń pèpè sí pé humanity, ṣé lórí ká máa para wa, ká máa hanra wa léèmọ̀, ká máa lura, ká máa harass ara wa ní unity ó fi wà ní? Ọ̀wù ẹ bá ní sọ fún gbogbo wọn bẹ́ẹ̀ bákan náà àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìpìtà Allahi innal Islam la yahtajukum. Islam ò bùkátà sí yín. BBC Yorùbá fi ìròyìn Islam lẹ̀ mọ́ gbé e, Máa lọ gbé àwọn ọ̀rọ̀ ẹbọ, ọ̀rọ̀ eégún, nǹkan kan tó ọmọ gbé òun máa gbé. BBC Yorùbá, ìwé ìròyìn ọmọ Yorùbá, ẹ bá ní sọ fún gbogbo àwọn táwọn náà máa ń ṣe àwọn prógámù tí máa ń dàbí ìgbà tán máa ń ṣe prógámù ìdánmọ̀ èèyàn, tán máa ń gbowó fáwọn èèyàn, tán máa ń gbọ́ case oríṣiríṣi nì, tán máa ń ṣe DNA test lóríṣiríṣi. Ẹ bá ní sọ fáwọn náà pé Islam nídìí yín látà sí níbi tọ́rọ̀ yìí dé kò ní dé dúró bẹ́ẹ̀. Ẹ bá ní sọ fún bẹ́ẹ̀, à ní Islam nídìí yín, ibi tẹ́sán Ọlọ́run ó dé, ẹ̀sìn Ọlọ́run ó dé bí àdéhùn Ọlọ́run ni. Ọjọ́ tí wọ́n pa mùsùlùmí jù láyé, tí wọ́n hàn ìsìlámù jù lémọ̀ láyé, táwọn àfáà ń rò pé bóyá àlìkìyámọ̀ ti dé, pé táwọn bá jíjọ́ kejì báyìí kálìkìyámọ̀ òde ni, àlìkìyámọ̀ òde, ìsìlámù wọn ò kú dè ní. Property ìsìlámù tí wọ́n waste jù láyé, tíra ìmọ̀ rẹ̀ ni, tíra ìmọ̀ ẹ̀sìn ìsìlámù tí wọ́n dà sínú odò, odò ńláńlá tó kún. Tó ti bẹ́ẹ̀ náà, ẹ̀sìn wo ló wá ní ìmọ̀ tó ní àkọọ́lẹ̀ mímọ̀, tó ní àkọọ́lẹ̀ ẹ̀sìn bí ìsìlámù náà dé níyì náà? Ẹ pé ìsìlámù bùkátà sẹ́nì kankan, kódà tàwa tá à ń sọ̀rọ̀ gẹ́gẹ́ pẹ̀lú ìsìlámù bùkátà sí wa. Àwa ní ká gbìyànjú bó láti ṣiṣẹ́ fẹ́ sìn Ọlọ́run táì ní tòmọ̀déwájú Ọlọ́run, ká ṣiṣẹ́ àlìjánnà wa tá à ń pèrè àwa sákèsí rẹ̀ nù ni. Ẹ bá ní sọ fún ẹ pé ṣé ẹ ti rí báyìí, àbùkù wá kàn yín. BBC Yorùbá wá post kan wá ń sọ̀rọ̀ sí lórí ibẹ̀ náà, ó padà wá rí attack káàkiri gbogbo ayé. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ azillatu wal maskana, ìyẹ̀yẹ́ àtàbùkù. Tẹ́ ẹ bá lẹ́fẹ̀ẹ́sìn Ọlọ́run, ṣe fẹ̀sìn Ọlọ́run lẹ̀, ẹ̀fẹ̀sìn Ọlọ́run ọba wa lẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ bú, ọ̀rọ̀ òdì tẹ́ ẹ̀ sọ ń pẹ̀ ẹ̀sìn Ọlọ́run, ẹjọ́ kọ́ lọ mọ bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá jọ mọ ẹ̀ ní gbádùn ara yín kí eléyìí ṣèpè àní fi yín lọ́rùn lẹ̀ ni. Jẹ́jẹ́ ntọ́lọ́n bá pa wá láṣẹ, níta níbi pa wá láṣẹ, àwa ń bá lọ́n tiwa. Àwé èèyàn lágídí, àṣìwé èèyàn kúnra. Gbogbo àṣírí oníkálukú wa ń tú lẹ́yọkọ̀ọ̀kan lọ́yọkọ̀ọ̀kan. Ọjọ́ ọdún iléyá tí BBC Yorùbá sáré gbé jáde, iye èèyàn báyìí ló kú ní Mọ́kà ọdún yìí, iye èèyàn báyìí lórúpa lọ́hùn-ún nísẹ̀yìn tó sí ń bẹ̀ wọn. Àbí ṣé North Central nísẹ̀yìn, àbí nu Brazil nísẹ̀yìn wà ní? Afá, àdúgbẹ́ fọ́lọ́wọ́n ọba subhanahu wa ta'ala lórí gun bí àdúgbẹ́ fọ́lọ́wọ́n ọba wa. So lọ́wọ́ gbẹ̀yìn òun náà ni pé níbi case wà yìí, mo sọ lẹ́ẹ̀kan, mo ti ṣàdúrà lẹ́ẹ̀kan náà pé abẹ́lá subhanahu wa ta'ala wípé ní kó ṣàánú wa. Ìntọ́ wà nílẹ̀ yìí, ìdájọ́ òdodo la fẹ́. A sì mọ̀ pé lu wa tá a wà yìí, àfi case tí ó bá díwájú àwọn tí wọ́n mójútó dodo ń bẹ́ẹ̀ ní máa ráre. Nígbà case hijab tó dáyé òdodo, àrí justice gbà. Case eléyìí náà, Ọlọ́run ló mọ iye ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ṣe tẹ́lẹ̀ mi ò rí fídíò rẹ̀ ṣe. Ọlọ́run ló mọ iye tó oppress tí ò rẹ́ nìkan pariwo ara rẹ̀ fún. Ọlọ́run ló mọ iye tó pé bọ́n ṣe pẹ̀lú míì náà nù ni. Àmọ́ eléyìí tọ́lọ́run fi gbé jáde yìí, abẹ́lọ́run kó fi gbèjà mùsùlùmí láwùjọ. Tọ́lọ́run bá fi gbèjà mùsùlùmí, kọ́mọ́sàwá náà ló ń tayọ àlà, ìgbépọ̀ àlàáfíà, ìgbépọ̀ sí ẹ̀sìn rẹ, káwa náà ó ṣe tiwa. Tá a jọ ń gbé àdéhùn, tá a jọ jọmọ ìlú kan náà, tá a jọ gbà ìjọmọ ìlú orílẹ̀-èdè kan náà tá a fẹ́ ká jọ gbé lárugẹ, tá a jọ gbà ní ọlọ́mọjọ tọwọ́ mùsùlùmí bàjẹ́, ọlọ́mọjọ tọwọ́ tí wọ́n táwọn náà ṣe. Kò sí gbà bí pé agbádùn ara lè wọ gbádùn, gbogbo ọgbádùn tó rọ́bà náà. Ọlọ́run ọba wa, atina ma wa'adtana ala rusulika wala tukhzina yawmal qiyamati innaka la tukhliful mi'ad. Abẹ́lá subhanahu wa ta'ala, gbogbo àwọn tó dìde sọ̀rọ̀ yìí, Ọlọ́run bá ní ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run mọ̀ pé wọ́n ń pa àwọn tí ètí dìde lọ́dọ̀ àwọn náà lè dìde. Nítorí wà nílẹ̀ yìí kí sọ̀rọ̀ tí yẹn máa dákẹ́ wò, ẹ̀ńtọ́ kàn lọ́kàn òun tọ́lọ́mọ tó tún kàn gbà mí nígbà tá a bá dákẹ́, tá a bá sọ̀rọ̀. Ṣèbọ́lá páyé gbà àyè gbà náà ni ló fi wá di pé èèyàn kan wá pé èèyàn 20 kan máa wá máa lù ú. Tó bá ti pẹ́rù bẹ́ẹ̀ yìí, ó ti fẹ́ ṣe bí ẹni ìṣẹ̀lẹ̀ tán ti mú tán ti kọ́ pọ̀lọpọ̀, tán ti fún wọn níbàáwí tọ́tọ́ ni, ṣé yóò rí báyìí? So tó bá rí bẹ́ẹ̀ náà, ní dákẹ́. Gbogbo àwọn nìtẹ́ bá lẹ́ dákẹ́, wọ́n ó gbìyànjú àti pa á mọ́lẹ̀ ni, wọ́n gbìyànjú àti tẹ̀ mọ́lẹ̀. Bọ̀tán fẹ́ ó ìpá àwọn orí tẹ̀ mọ́lẹ̀, wọ́n ń bẹ̀bẹ̀ káàkiri nígbà tó fẹ́ yíwọ́. Nígbà tó yíwọ́ jù bẹ́ẹ̀ lọ, wọ́n ní kẹ́ni wọ́n kù lórí ilẹ̀ òun, àbí kèdí yíwọ́ tó àgbàtẹ́ni wọ́n bá tó gba dédé tó bá yẹ. Fa'in aqabtum fa'aqibu, fa'in aqabtum fa'aqibu bimithli ma uqibtum bihi wa la in sabartum fahuwa khairun lis-sabirin. Ọlọ́run ọba ọlọ́sọ bẹ́ẹ̀ fún Al-Qur'an.
Abẹ́lá subhanahu wa ta'ala, Nàìjíríà má jọ̀ọ́ bàjẹ́, Nàìjíríà má jọ̀ọ́ dàrú.